Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n sọ̀rọ̀ lórí gbígba àwọn òṣìṣẹ́ elétò ìlera sí iṣẹ́. Ìròyìn kan ló ń lọ lórí ayélujára láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ṣetán báyìí láti gba àwọn òṣìṣẹ́ nípa ètò ìlera sí iṣẹ́ tuntun. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti sọ̀rọ̀ ní àná ọjọ́ 12 oṣù kínní ọdún 2024 wípé àwọn ò tí ì ṣetán, bẹ́ẹ̀ ni àwọn ò gba ẹnikẹ́ni sí iṣẹ́ ètò ìlera, kí gbogbo àwọn tí wọ́n ń gbé ìròyìn lórí ayélujára tó sì jẹ́ ìròyìn irọ́ kí wọ́n ṣèwé àgbéjẹ́ mọ́wọ́. Ọ̀rọ̀ kan ló ń lọ lórí ayélujára tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sì fi ẹnu ẹ̀gàn pé ìròyìn náà wípé irọ́ ni. Fífètì ẹ̀gàn pè yìí òun ló gba àti ọwọ́ kọmíṣánná fún ètò ìròyìn àti ọ̀rọ̀ tó ń lọ, Prince Dọ̀tun Oyèládé. Wọ́n sọ̀rọ̀ yìí wípé ìròyìn tó ń lọ lórí ayélujára yìí òun ló jẹ́ irọ́ nípa gbígba àwọn òṣìṣẹ́ elétò ìlera sí ẹnu iṣẹ́, ìyẹn recruitment of medical personnel. Dọ̀tun Oyèládé ó ka ọ̀rọ̀ náà báyìí wípé mo wá láti wá jẹ́ kó dé etí ìgbọ́ yín wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kò ṣetán, bẹ́ẹ̀ ni a gba ẹnikẹ́ni sí iṣẹ́. Ìròyìn òfegè tó ń káàkiri lórí ayélujára irọ́ ni o, kí ẹ jìnnà sí i. Dọ̀tun Oyèládé tẹ̀síwájú wípé tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n bá ṣetán láti gba àwọn ènìyàn sí iṣẹ́ ètò ìlera, ó ní ìròyìn náà yóò jáde láti olú iléeṣẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ tí yóò sì ní òǹtẹ̀ ìjọba nínú, pé gbogbo àwọn ènìyàn tí wọ́n ń parọ́ lórí ayélujára ni kí wọ́n ṣèwé àgbéjẹ́ mọ́wọ́. Dọ̀tun Oyèládé wá fa àwọn ènìyàn létí ẹ̀yìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti káàkiri agbègbè yìí wípé ìròyìn náà irọ́ ló já sí o. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọn ò ṣetán báyìí láti gba àwọn elétò ìlera sí iṣẹ́. Tí a bá ṣetán láti gba àwọn ènìyàn sí ẹnu iṣẹ́, a ó fi ọ̀rọ̀ náà léde tí gbogbo ayé yóò sì gbọ́. Wọ́n wá sọ báyìí wípé ẹ lè kàn sí olú iléeṣẹ́ àwọn elétò ìlera tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Permanent Secretariat, State Hospital Management Board, tàbí kí ẹ pè wọ́n sí orí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí: 07034776164 tàbí 08037179610. A ò ṣetán báyìí láti gba àwọn elétò ìlera sí ẹnu iṣẹ́, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa subscribe pẹ̀lú dáadáa, ẹ bá wa subscribe.